A yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́. Thank you, Lord, for the grace of your love for us, of your spirit in our life. A yìn ọ́ fún oore ọ̀fẹ́ ńlá nínú ayé wa gbogbo. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbọ́pẹ́. We thank you, Lord Jesus. Olúwa fún gbogbo ògo ìfún. Jésù gbọ́pẹ́, Olúwa gbà yín. Somebody begin to thank the Lord. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹni mọ́ Ísírẹ́lì, o ṣé o. Wọ́n tó gbà wá. Wọ́n tó gbà á lọ́wọ́ ìyà. Wọ́n tó gbà á lọ́wọ́ ẹkún. Wọ́n tó gbà á lọ́wọ́ òṣì. Olúwa ṣeun. Olúwa ṣeun. Let's give God the praise. Let's exalt him. Let's magnify the Lord. Ẹ ká gbé Ọlọ́run ga sẹ́. Somebody exalt Jehovah God. What a mighty God that we serve. What the King of Kings that we worship. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tọ́lọ́run fún wa o. Ẹ ká dúpẹ́ fún agbára ńlá rẹ̀ sẹ́ lórí ayé wa. Ọwọ́ ìṣẹ́gun rẹ̀. Ọwọ́ ògo rẹ̀ sẹ́. Jésù ṣé o. Jésù, a yìn ọ́. Somebody thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ṣeun. Jésù ṣeun fún oore ọ̀fẹ́. Olúwa ṣeun fún àánú ńlá èyí tá a rí gbà lórí ẹbí, lórí ọmọ gbogbo. Ẹ ká gbóhùn rẹ sókè ká yin Ọlọ́run yìí. Ọlọ́run mi ò mà ṣe o. Ọlọ́run mo mà ṣe o. Ẹni wọn Ísírẹ́lì ò ṣe o. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́. Ọba tí ò jẹ́ kójú ìgbàgbọ́ tì wá. Ọba tí ò jẹ́ ó bàjẹ́. Ọba tí ò jẹ́ ó dàrú. Let's lift our voice and appreciate him. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Olùgbàlà ó mà ṣeun. Father, we thank you. And your Father, we lift our voice before you. Jehovah God, we thank you, Lord. A gbé ọ ga sẹ́, a yìn ọ́. Jésù, a fi gbogbo ògo fún ọ. We thank you, Lord, for what you are doing. Men, lift your voice and bless him. Let's join the host of heaven to thank the Lord. Let's join the host of heaven to worship the Lord for what he's doing and for what he has prepared to do in your life. Where ohun tó ti pinnu ló tí ó ṣe inú ayé rẹ. Thank you, Lord Jesus, for what you are doing in our life and for what you will do again. Let's thank him for the blessing of him in our life. Ẹ ká dúpẹ́ fún ìbùkún rẹ̀ sẹ́. Thank him. Lord, we worship you. Lord, we exalt you. Lord, we magnify you. Lord, we honor you. Olúwa, dúpẹ́ fún oore gbogbo. We thank you, Lord, for the hand of your grace. Ọwọ́ àánú ìwọ Ọlọ́run. Somebody lift your voice, bless him. Kí ẹ̀yàn kó gbé Jésù ga. Jésù máa ṣeun. Fọwọ́ agbára ńlá rẹ̀, bàbá. For the hand of your power. For the hand of your goodness. Ọwọ́ àánú ìwọ Ọlọ́run. Lord, we thank you. Lord, we worship you. Lord, we exalt you. Thank him, thank him for the journey of your life. Thank him for the journey of your life. Thank him for the journey of your life. Thank him, exalt him. Gbọ́ fún ìrìn àjò ayé rẹ sẹ́. Jésù máa ṣeun. Olùgbàlà máa ṣeun. Olùgbàlà máa ṣeun. Olùgbàlà máa ṣeun. Olùgbàlà máa ṣeun. Ẹni mọ́ Ísírẹ́lì ò ṣeun. Ẹni mọ́ Ísírẹ́lì, mo yìn ọ́. Ẹni mọ́ Ísírẹ́lì, mo gbé ọ ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Lift your voice, bless him, give thanks to him. Appreciate the Lord from the bottom of your heart. Appreciate the Lord from the bottom of your heart. Give that praise to the one that is worthy of praise. Dúpẹ́ fún ẹni tó tó bẹ́ẹ̀ láti gba gbogbo ògo yìí. Jésù ṣé o. Thank the one that is able to receive all glory and honor. Appreciate the one that is worthy of all praise. Dúpẹ́ fún ẹni tó tó gba gbogbo ògo lórí ayé rẹ ni. Thank you, Lord Jesus. Ọlọ́run, mo yìn ọ́.
Ọlọ́run, mo gbé ọ ga. Lord, I worship you. Lord, I exalt you. Thank him. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Thank Jesus. Jésù, mo yìn ọ́. Olúwa ṣeun because you answered prayers. Torí pé o máa ń gbàdúrà. Jesus, I thank you because you answered prayers. Torí pé o máa ń gbọ́. Thank you, Lord, that you always there for us. Olúwa ṣeun torí pé o wà ńbẹ̀ fún wa ní gbogbo ọ̀nà. Jésù ṣé. Jésù ṣé. Somebody exalt him, magnify the Lord. Let's praise his name together. Ẹ ká jọ yin Ọlọ́run. Ẹ ká gbé orúkọ rẹ̀ ga. Thank you, Father, for your word. Olúwa ṣé nítorí ọ̀rọ̀ rẹ̀. Thank you, Lord Jesus, for your grace. Olúwa gbé ga nítorí pé àánú rẹ̀. Thank you, Lord. Father, we exalt you. Thank you, Lord Jesus. Dúpẹ́, you can't thank him enough. You know what you want to say. Ó mọ ohun tó fẹ́ sọ láti bẹ̀rẹ̀. So just give thanks to him. Show that appreciation heart. Fẹ̀mí ìmoore yẹn hàn náà níwájú Olúwa. Show that love for him. That you appreciate him of his goodness. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé o mọ rírì oore rẹ̀. Dúpẹ́ fún àánú rẹ̀ sẹ́. Olúwa ṣeun fún àánú rẹ̀ lórí mi. Olúwa ṣeun fún ọwọ́ agbára rẹ̀ lórí mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú Ọlọ́run lórí ayé rẹ̀. Fún àánú Ọlọ́run lórí ayé ọmọ rẹ̀. Lọ́kọ̀ gbé Jésù ga. Jésù ṣeun. Jésù ó ṣé. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo gbé ọ ga. Ọlọ́run, mo fi gbogbo ògo fún ọ. Thank him. Bless the Lord. Gbé Jésù yìí ga. Thank the Lord. Appreciate him. Give that honor to whom is due. Ẹ ká fi ọpẹ́ fún ẹni tó tó gbọpẹ́ yìí o. He deserve to receive it. Ó tó bẹ́ẹ̀ láti gbà á. Is worthy to receive it. Jésù ṣé o. Thank Holy Spirit. Thank Holy Spirit. Thank you, Father. Olúwa yìn ọ́. In Jesus' name we pray. Bẹ́ẹ̀ kò tí yin Ọlọ́run, just thank him, worship him. Olúwa máa ṣe o. Mo ní láti gba ọlá, to receive all the glory. Láti gba àyìn, láti gba ògo, Jésù tìrẹ ni. Mo ní láti gba ọlá, láti gba àyìn bàbá, láti gba ògo, Jésù tìrẹ. Ó yá, dúpẹ́. Láti gba ọlá, láti gba ìyìn, láti gba ògo, Jésù tìrẹ ni. Ó ṣé bàbá alágbára gíga. Ó ṣé ẹ̀mí mímọ́, Ọlọ́run ìwòsàn ńlá. Ó ṣé Olódùmarè Ọlọ́run mi. Ó ṣé alágbára o, bàbá mi àgbà. Ó ṣé lórí ilé ayé àwọn èèyàn iṣẹ́. Thank you, God. Abániṣe òde ọ̀run bàbá. Alágbára gíga o, Ọlọ́run ńlá. Ó ṣé bàbá láti ìgbà ọlá, láti gba yìn, láti gba ògo. Jésù tìrẹ ni. Ó yá, dúpẹ́. Láti gba ọlá bàbá mi, láti gba yìn, láti gba ògo. Jésù tìrẹ ni. Kábíyèsí, ó ṣé bàbá. Abániṣe òde ọ̀run alágbára gíga. Ó ṣé lórí ilé àwọn èèyàn iṣẹ́. Ó ṣé lórí ilé iṣẹ́ wọn bàbá. Lift up. Ó ṣé, dúpẹ́ bàbá, ó ṣé Jésù fún oore rẹ o. Arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o.
N ó yìn ọ́ o bàbá, n ó yìn ọ́ o bàbá. Ó ṣé Jésù fún oore rẹ o. Arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o bàbá. Ó yá, ó ṣé Jésù fún oore rẹ. Arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pọ̀ tó ṣàánú fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù, mà ṣe wo ṣé Ọlọ́run ìgbàlà mi. Kábíyèsí, mo yìn ọ́. Ọlọ́run, mo gbé ọ ga o. Ẹni tó pọ̀ ní pàtẹ agbára. Lift your voice, appreciate the one that is worthy to receive all praise and honor today in your life. Ẹ ká gbé ga ẹni tó tó gba gbogbo ògo lórí ayé wa. That is Jesus our Lord. Òun ni Ọlọ́run wa. Thank him for the love of him for you. Thank him for the grace of him in your life. Thank him for his strength of his power. Gbẹ́ fún agbára rẹ̀ lórí ayé rẹ̀. Olúwa mà ṣeun. Olúwa mà ṣeun. Olúwa mà ṣeun. Ẹni mọ Ísírẹ́lì ó ṣe o. Olùgbàlà ó mà ṣe o. Olùgbàlà ó mà ṣe o. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Kábíyèsí ó ṣe. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́. Wọ́n tó ní gbogbo ògo. Lift your voice and appreciate the one that is worthy to receive this praise from your life, from your home, from your children, from your family. Appreciate the Lord. Gbé Ọlọ́run ga. Give thanks to him. Thank him. Thank him for his blessing. Gbẹ́ fún ìbùkún Ọlọ́run yìí. Thank him for what the Lord is doing. Thank him. Gbé Ọlọ́run ga fún ohun tí Ọlọ́run ń ṣe nínú ayé rẹ lọ. Somebody appreciate the Lord. Kéèyàn akẹ́kọ̀ọ́ gbé Ọlọ́run ga. Lift your voice in praise to him. Gbé ohùn rẹ sókè. Kó yin Ọlọ́run yìí. In Jesus' name we pray. Let us begin to ask the Lord to forgive us all our sin. Olúwa dárí àìṣedéédé mi jì gbogbo. Tell him to wash us, O God. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ask him to wash you with his blood. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Somebody ask the blood of Jesus Christ to wash your life. Kí èèyàn kan bí kò béèrè fún kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ayé rẹ̀ lónìí. Sọ fún Ọlọ́run, Olúwa fẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. My Father and my God, wash me in your blood. Orúkọ Jésù dáadáa mi tó wà. Like that Jesus Christ to wash you in his blood. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Let your blood saturate me. Let your blood purify me. Let your blood wash me, cleanse me. Ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ̀ mí. Orúkọ Jésù bí tó wà sẹ́. Call that name of Jesus. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Your blood, O God, wash my life. Let the blood of Jesus Christ sanctify you. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ayé rẹ láwẹ̀ mọ́. Let that blood of him purify you. Kí ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ̀ ọkàn rẹ mọ́. Ask him to come into your life. Sọ fún Ọlọ́run kó máa bọ̀ ní ayé rẹ lọ́wọ́lọ́wọ́. Ask him to come in your home. Ṣé kó máa bọ̀ lórí iṣẹ́ rẹ lọ́wọ́lọ́wọ́. Ask him to come in your marriage. Ṣé kó máa bọ̀ ní ìgbéyàwó rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Sọ fún Ọlọ́run alààyè. Let the blood of Jesus Christ to flow. Ẹ̀jẹ̀ Jésù bẹ̀rẹ̀ sí ṣàn. Flow in my life. Wash me, cleanse me, purify my heart. In Jesus' name we pray. Let's tell the Lord, Lord, as I look unto you, Lord, help me, O God. Olúwa, mo ṣe ojú rẹ lónìí, ràn mí lọ́wọ́. Let the help of God find my life. Ẹ kó orúkọ Jésù. Dàdí kí ẹ̀jẹ̀ Jésù, kí ẹ̀jẹ̀ Jésù kó wá ayé rẹ rí. Let the help of you, O God, locate my life. Father, let your help locate me. I want you to open your mouth and pray that the help of God to locate you right now. In the name of Jesus. Somebody open your heart to God. That the help of God to find you. Ìrànlọ́wọ́ Ọlọ́run wá ayé mi rí. Let your life find help in 2021. Ayé mi yóò rí ìrànlọ́wọ́ gbà.
Ní ọdún 2021 yìí o, jẹ́ kí oore ọ̀fẹ́ Ọlọ́run kó bá ayé mi gbé. That the grace of God to locate your life. Open your heart and pray. Your life need that help. Your life need that help. Let the help of God come upon you. Kóore ọ̀fẹ́ Ọlọ́run kó bá ayé rẹ gbé. In the name of Jesus. Open your heart to Jesus. Sọ fún Ọlọ́run alààyè. Ayé mi ń fẹ́ oore ọ̀fẹ́ yìí. Jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ kó bá ayé mi gbé. Let your help locate me. Father, send your help to my life. Olúwa, rán ìrànlọ́wọ́ rẹ sínú ayé mi. I need the help of you, God. Lord, I need the help of you, God. Bẹ́ẹ̀ kò béèrè fún ìrànlọ́wọ́ Ọlọ́run. I need the help of you, God. In the name of Jesus. Olúwa, mo fẹ́ ìrànlọ́wọ́ rẹ. Olúwa, mo fẹ́ ìrànlọ́wọ́ rẹ. Ẹ pe orúkọ Jésù. Kí ìrànlọ́wọ́ Ọlọ́run kó tọ̀ ayé yín wá. Let the help of God locate your life. Kí ìrànlọ́wọ́ Ọlọ́run kó bá ayé rẹ gbé lónìí. Somebody lift your voice to Jesus. Kí èèyàn kẹ́kọ̀ọ́ gbàdúrà kó sọ fún Ọlọ́run. Olúwa, rán ìrànlọ́wọ́ rẹ sí mi. Send your help to me. Olúwa, rán ìrànlọ́wọ́ rẹ sí mi. Send your help to me. Olúwa, rán ìrànlọ́wọ́ rẹ sínú ayé mi. In the name of Jesus. You need that help to come right now. O nílò ìrànlọ́wọ́ Ọlọ́run o. O nílò ìrànlọ́wọ́ Ọlọ́run. Olúwa, ràn ayé mi lọ́wọ́. Olúwa, ràn mi lọ́wọ́. Pe orúkọ Jésù dáadáa. Kàlàmà kálàmà kó sàtàlì mòlúndàyà. Pòròsátàlì mèkélé mọ́kó sàtè. Orúkọ Jésù. Ẹni máa ń Ísírẹ́lì, ràn mí lọ́wọ́. Somebody ask for God's help right now. In the name of Jesus. You need that help to come for your life. You need that help in your home. You need that help in your family. O ní ìrànlọ́wọ́ yẹn o. Ayé mi ó nílò ìrànlọ́wọ́ Ọlọ́run. My life need your help, oh God. Somebody pray for that help. Let the help of God locate you. Ìrànlọ́wọ́ máa bọ̀ nú ayé mi. Let the help of God find you. Ìrànlọ́wọ́ lórúkọ Jésù kó máa bọ̀ lórí iṣẹ́ mi. Lord, send your help to my life. Rán ìrànlọ́wọ́ rẹ sínú ayé mi. Somebody pray. Olúwa, rán ìrànlọ́wọ́ rẹ sínú ayé mi. Let the help of God locate you right now. Kí ìrànlọ́wọ́ Ọlọ́run kó bá ayé rẹ gbé. Kí gbogbo ìtìjú, gbogbo ogun kó dákẹ́. Ask the Lord to send his help for your life. Olúwa, rán ìrànlọ́wọ́ rẹ sínú ayé mi sẹ́. Send your help. Rán ìrànlọ́wọ́. Olúwa, rán ìrànlọ́wọ́ rẹ sórí iṣẹ́ mi. Somebody pray for the help of God to come. Pé kẹ́nìkan kó gbàdúrà kí ìrànlọ́wọ́ Ọlọ́run kó ṣẹlẹ̀. In the name of Jesus, let the help of God manifest. Kí ìrànlọ́wọ́ Ọlọ́run kó ṣẹlẹ̀. Let the help of God manifest. Kí ìrànlọ́wọ́ Ọlọ́run kó ṣẹlẹ̀ lórí ayé rẹ ní. Olúwa, rán ìrànlọ́wọ́ rẹ sí mi. Ní orúkọ Jésù. Olúwa, rán ìrànlọ́wọ́ rẹ sí mi. You can't do, you have waited. Sọ fún Ọlọ́run o ní ìrànlọ́wọ́ rẹ sẹ́. You need that help to come. Olúwa, rán ìrànlọ́wọ́ ńlá rẹ sí mi. Kí gbogbo ìtìjú èyí tí ń ṣe tó ń ṣẹlẹ̀ ní ayé mi. Let that shame in my life disappear. Let that failure disappear in my life. Lord, somebody pray. Olúwa, rán ìrànlọ́wọ́ rẹ sínú ayé mi. Let that be help of you, God, in the name of Jesus. Help that breaks the yoke. Gbogbo ìrànlọ́wọ́ tí ń já gbogbo ìdè. Ìrànlọ́wọ́ tí ń bu ayé ẹni láṣìírí. Ìrànlọ́wọ́ tí ò jẹ́ kójú tì ọ́. That you will not be shamed in life. Olúwa, rán ìrànlọ́wọ́ rẹ sí mi. O nídìí ìrànlọ́wọ́. Màmá, o nídìí rẹ̀ sẹ́. Ní orúkọ Jésù. Olúwa, rán ìrànlọ́wọ́ rẹ sí mi. Ìrànlọ́wọ́ sínú ayé mi ní ọdún yìí. Nínú oṣù yìí. Orúkọ Jésù dáadáa. Ìwọ ìrànlọ́wọ́ Ọlọ́run. Ní orúkọ Jésù. The help of God. Olúwa, rán ìrànlọ́wọ́ rẹ wá sínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Ní orúkọ Jésù. Olúwa, rán ìrànlọ́wọ́ rẹ wá. Ní orúkọ Jésù. Sórí iṣẹ́ mi lọ́wọ́lọ́wọ́. Olúwa, rán ìrànlọ́wọ́ rẹ wá sórí ọ̀nà mi sẹ́. Ask the Lord to send help right now. Rán ìrànlọ́wọ́ rẹ ní orúkọ Jésù. Ìwọ Ọlọ́run, máa bọ̀, máa bọ̀ lórí ayé mi. Send your help, O God. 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 Olúwa, rán ìrànlọ́wọ́ ní orúkọ Jésù. Let the help of God locate my life. Ìwọ̀n ìrànlọ́wọ́ Ọlọ́run ó yá bá ayé mi pàdé. Let that help of God locate your life. Ìwọ ìrànlọ́wọ́ Ọlọ́run bá ayé mi pàdé in the name of Jesus. Ní orúkọ Jésù, ayé mi jórí ìrànlọ́wọ́ ní ọdún 2021 yìí. Máa ṣe tẹ́lẹ̀ mo kò ṣàtà gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù.
Gbé ìrànlọ́wọ́ dìde fún ayé mi. Ask the Lord to rise up help for you. Olúwa, gbé ìrànlọ́wọ́ dìde fún ayé mi. Jẹ́ kí ayé mi kó gba ìrànlọ́wọ́ ńlá. Let help locate me. Olúwa, gbé ìrànlọ́wọ́ dìde fún iṣẹ́ mi. Ó dá kí iṣẹ́ mi kó rójú. Raise up, let God rise the help for you today. Let there be help for your life in the name of Jesus. Kí iṣẹ́ mi kó ní ìbùkún. That the works of my hands to receive the blessing. Open your mouth and pray that your marriage should receive the blessing. Ní orúkọ, let there be help for me, O God. Gbé ìrànlọ́wọ́ dìde fún mi. Let there be help for my life. Gbé ìrànlọ́wọ́ dìde fún ayé mi. That my life receive the blessing of you. Kí ayé mi kó gba ìbùkún rẹ, bàbá. Mọ́lọ́run lánàá kó gbàdúrà kí n má bàa ṣe lásán o. Ìrànlọ́wọ́ Ọlọ́run dìde fún ayé mi. Mo ṣáńtà ní má ní mo kó ṣe tẹ́lẹ̀bọ̀. Thank you, my Father. In Jesus' name we pray. Mo fẹ́ kó tún pe orúkọ Jésù mi tó wà sẹ́. I want you to call the name of Jesus. Father, gbogbo agbára kágbára tó ń dí ìrànlọ́wọ́ nínú ayé mi o. Every power that is blocking the help for my life. Gbogbo agbára tí ò jẹ́ ìrànlọ́wọ́ àánú rẹ̀. That not receive the help of your mercy. Olúwa, dójú ti agbára náà lọ́wọ́lọ́wọ́. Orúkọ Jésù. Olúwa, sọ agbára náà di asán lórí ayé mi. Shame such power in my life. Gbogbo agbára tó ń dí ìrànlọ́wọ́ Ọlọ́run lọ́wọ́. That is blocking the help of God for your life. Olúwa, sọ agbára náà di asán lónìí. Olúwa, sọ agbára náà di asán lónìí. Gbogbo agbára tí ń dí ìrànlọ́wọ́ Ọlọ́run nínú ayé mi. Agbára náà kó di asán. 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 Agbára, ask God to destroy that power. That power that is holding your life. Gbogbo agbára tó ń díre lọ́wọ́. Gbogbo ipá tó ń jíre gbé. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó yẹ di asán. Ó màkàlì màkúsà tálíà. Ó yẹ gbogbo agbára náà kó di asán o. Gbogbo ipá òkùnkùn. Gbogbo ipá ìtìjú. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Lóòní máa ráyọ̀ mi gbà o. Lóòní máa ráyọ̀ mi gbà. Lóòní máa ráyọ̀ mi gbà o. Lóòní máa ráyọ̀ mi gbà. Dandan ni kò ṣe o. Torí Ọlọ́run ayọ̀ yọ. Lóòní máa ráyọ̀ mi gbà. It's today I will receive my blessing. Lóòní máa ráyọ̀ mi gbà o. Lóòní máa ráyọ̀ mi gbà. Lórí ọmọ. Lóòní máa ráyọ̀ mi gbà o. Bàbá mi o. Lóòní máa ráyọ̀ mi gbà. Dandan bàbá o. Dandan ni kò ṣe o. Torí Ọlọ́run ayọ̀ ní ọ̀sẹ̀. Lóòní máa ráyọ̀ mi gbà. Nínú ọdún yìí, ó yá, gba ayọ̀ rẹ. Ọlọ́run kò fún ọ ní ayọ̀ òrìrì sẹ́. Kó dùn ọ́ nínú, kó mú ayọ̀ rẹ kún sẹ́. Ojú òní tì ọ́, ayé òní yọ̀ ọ́ o. Ọlọ́run kó bojú wo lẹ̀sẹ̀. Kó ṣàánú ayé rẹ o, kó ṣàánú ọmọ rẹ, kó ṣàánú iṣẹ́ rẹ, kó ṣàánú ìrìn àjò rẹ sẹ́. Bàbá, lóòní máa ráyọ̀ mi gbà á o. Lóòní máa ráyọ̀ mi gbà o. Lóòní máa ráyọ̀ mi gbà o. Lóòní máa ráyọ̀ mi gbà. Bàbá, dandan ni kò ṣe o. Torí Ọlọ́run ayọ̀ ní ọ̀sẹ̀. Lóòní máa ráyọ̀ mi gbà. Lóòní máa ráyọ̀ mi. Lóòní máa ráyọ̀ mi gbà. Lórí ọmọ o, lórí ẹbí. Lóòní máa ráyọ̀ mi gbà. Lẹ́nu iṣẹ́ rẹ o. Óyá, óyá, óyá. Lóòní. Today I will get my joy. Óyá, ọmọ tó ń béèrè ṣẹ́kọ́ Ọlọ́run fi fún ọ. Lóòní máa. Óyá, óyá, lórúkọ Jésù. Lóòní máa ráyọ̀ mi. Abániṣe kó bọ̀ ṣe kíákíá. Lóòní máa ráyọ̀ mi gbà. Ọlọ́run kó yanjú gbogbo ìṣòro wọ́ọ́dá. Lóòní máa ó yí dandan Yáyáyábá lónìí máa ráyọ̀ mi gbà. Ọlọ́run kó bojú wolẹ̀, kó ṣàánú. Lónìí máa ráyọ̀ mi gbà. Ẹ porúkọ Jésù. Lord, answer me quickly. Olúwa, dá mi lóhùn kánkán. Olúwa, dá mi lóhùn. Answer me speedily. Jẹ́ kí ayọ̀ mi tẹ̀ mí lọ́wọ́. Let me receive my joy. You know what will be of things of joy to you. Olúkálùkù ló mọ ohun tí ẹlòmíì tán gbé mọ́tò fún ní ìsìn kò ń ṣe nǹkan tó need nìyẹn. That's not what you need. Ìwọ ló mọ ohun tó tí ó di ayọ̀ fún ẹ pé, ah, ìwọ Ọlọ́run, tí n bá lè gbọ́mọ jó láyó, tó bá lè rí ọmọ gbójú, that you can have your own child, ọ̀ kó kọ́lé, ọ̀ kó oníwèé omi ìmọ̀ tó jẹ́ ohun ayọ̀ fún ìwọ, because nǹkan tó lúkàkù ń béèrè yàtọ̀. Ohun tí mò ń fẹ́ ó yàtọ̀ sí ohun tó ń fẹ́. Ẹ porúkọ Jésù sẹ́. Call the name of Jesus Christ. Ẹ jẹ́ kí n rí ayọ̀ tèmi gbà. Olúwa, jẹ́ kí n rí ayọ̀ tèmi gbà nínú ọdún yìí. Let me receive my joy. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Ẹ jẹ́ kí ayọ̀ ohun rere kó tẹ̀ mí lọ́wọ́. Ẹ jẹ́ kí ayọ̀ ohun rere lórí ayé mi kó tẹ̀ mí lọ́wọ́. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù dáadáa. Olúwa, jẹ́ kí ayọ̀ ohun rere tèmi. Let my own joy, the things that will make you happy, ohun tí ó múnú mi dùn, Olúwa, jọ̀ọ́ tẹ̀ mí lọ́wọ́. Ẹ jẹ́ kí ayọ̀ mi kó tẹ̀ mí lọ́wọ́ ní ọdún yìí. Ẹ jẹ́ kí a fi ayọ̀ mi fún mi ní ọdún yìí o. Ní láti oṣù yìí lọ, from this beginning of this very month, ẹ jẹ́ kí ayọ̀ orin kó tẹ̀ mí lọ́wọ́ ní orúkọ Jésù. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, ọba tó pọ̀ nípa àtagbára. Pray to God that your life must receive your joy in this year in the name of Jesus. That in this prayer, the Lord God of heaven to remember you. Nínú àdúrà yìí, Olúwa, rántí mi. Ẹ jẹ́ kí ayọ̀ mi kó tẹ̀ mí lọ́wọ́. Ẹ jẹ́ kí ayọ̀ mi kó tẹ̀ mí lọ́wọ́. Lord, let them receive their joy. Olúwa, múnú ayé àwọn èèyàn yìí dùn. Olúwa, jẹ́ kí ayọ̀ wọn kó kún. Ayọ̀ yín kó tẹ̀ yín lọ́wọ́ ní orúkọ Jésù. Ayọ̀ yín kó tẹ̀ yín lọ́wọ́ ní orúkọ Jésù. Ayọ̀ yín kó tẹ̀ yín lọ́wọ́ ní orúkọ Jésù. Ayọ̀ yín kó tẹ̀ yín lọ́wọ́ ní orúkọ Jésù. Ayọ̀ yín kó tẹ̀ yín lọ́wọ́ ní orúkọ Jésù. Ayọ̀ yín kó tẹ̀ yín lọ́wọ́ ní orúkọ Jésù. Ayọ̀ yín kó tẹ̀ yín lọ́wọ́ ní orúkọ Jésù. Ayọ̀ yín kó tẹ̀ yín lọ́wọ́ ní orúkọ Jésù. Ayọ̀ yín kó tẹ̀ yín lọ́wọ́ ní orúkọ Jésù. Ayọ̀ yín kó gba ayọ̀ sẹ́ ní orúkọ Jésù. Let your life receive that joy in the name of Jesus. Ayọ̀ yín lórúkọ Jésù kó tẹ̀ yín lọ́wọ́. Let your life receive the joy in the name of Jesus. Ayé yín kó gba ayọ̀ yẹn ní orúkọ Jésù. Mokotoli makali mokoṣete mali mali makali mokatayaba ní orúkọ Jésù. Ayé yín kó gba ayọ̀ yẹn. Màlímà ló bá kú sàtẹ́lì moko tẹ̀tẹ̀ lè prendo satayebo la prenda tite likate in the name of Jesus. Ayé yín kó gba ayọ̀ yẹn in the name of Jesus. Iṣẹ́ yín kó gba ayọ̀ yẹn. My Lord and my God, let your life receive that joy in the name of Jesus. Ó yá, gba ayọ̀ yẹn sẹ́. Ayọ̀ yẹn lórúkọ Jésù. Ayé ò gbúdọ̀ dí ọ lọ́wọ́ mọ́. No hindrances on your joy in the name of Jesus. Ayé ò gbúdọ̀ jí rẹ gbé mọ́ ní orúkọ Jésù. Receive that joy in the name of Jesus. In Jesus' name we pray. N bẹ́ kó orúkọ Jésù. Ọ̀tá mi nínú ọdún yìí, Olúwa, pa lẹ́nu mọ́. Silent my enemies in this year. Olúwa, dójú ti ọ̀tá mi. Shame all my enemies. Níbi tí ayé ti rò kó ti parí fún mi, Olúwa, dìde fún mi ńbẹ̀. Where they have thought is over for you, let God arise to help you. Níbi tí ayé ti rò kó ti parí fún mi, níbi tí àwọn èèyàn ti rò pé kò ṣeé ṣe mọ́, Ọlọ́run Ísírẹ́lì, dìde níbẹ̀ fún mi. Rise up for me. Gbèmí níjà níbẹ̀. Tell him to fight for you in that way. Níbi tí ayé rò pé ó ti tán fún ayé mi ò pé níbo kò lè ṣe nǹkan kan mọ́, it is over. Olúwa, náwó agbára, náwó agbára kí ayé rí inú ayé mi sẹ́. Mẹ́kọ̀ọ́ pọ̀ orúkọ Jésù. Màmá kàìlímàkú sàtẹ́lì mòkó sàtẹ́. Ibi tí ayé rò pé ó ti parí fún mi, where the thought is over for my life, Olúwa, dìde, gbé ìrànlọ́wọ́ dìde. Orúkọ Jésù. Ask the Lord to rise up. Tateli makasate. Arise for me, O God. Open your mouth and pray. Where enemy thought that is over, let God of heaven arise for your life. Níbi tó rò pé ó ti parí, ní orúkọ Jésù, ohun tí ayé rò pé òun ti ṣe tán lórí ọ̀rọ̀ mi, What they have thought they have finished in my life, that it is over for my dreams. Ó yá, dìde kó ràn mí lọ́wọ́. Ẹ dẹ́ kẹ́ gbè mí níjà. In 2021, mo wá tọ̀ wá. Ọlọ́run kò ṣeun tì. Ó yá, dìde fún mi. Oh God that all things are possible for. Ọlọ́run kò tí ò ṣeun tì. All God that all things are possible for. Ah, Makali Makasa. God Almighty. God of all impossibility. Ọlọ́run kò ṣeun tì sẹ́. Ní orúkọ Jésù. Dìde fún ayé àwọn èèyàn yìí. Ó yá, ó yá, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín. I want you to share that prayer, please. Do that quickly. Hallelujah. Can you call your friend how many times? Send it, send it to somebody, send it to somebody. Jẹ́ kánú mi kó ṣe ọ́ o. Olúwa, wá ṣohun ayọ̀ fún mi. Bàbá. The Lord Jehovah God to have mercy upon your life and favor you and bless you. Jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa, wá ṣohun ayọ̀ fún mi. Bàbá, bàbá, jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa o, wá ṣohun ayọ̀ fún mi. Bàbá, oníkọ́lọ́run kó bẹ̀rù sẹ́, kó bẹ̀ wò ìyà rẹ, kó bẹ̀ wẹ̀gàn rẹ, kó fi aṣọ àṣírí bò ọ́ sẹ́, kó wo ayé rẹ o, kó ṣàánú fún wa. Bàbá, jẹ́ kánú mi kó ṣe ọ́, ẹni tó dá mi o, bàbá mi, wá ṣohun ayọ̀ fún mi. Bá ó yá, gbàdúrà, jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa, wá ṣohun ayọ̀ fún mi. Bá nínú ọdún yìí ni, nínú oṣù yìí ni, lórí iṣẹ́, lórí ayé àwọn ọmọ gbogbo, ní gbogbo ọ̀nà, nínú ìjọ. Ayé àwọn èèyàn yìí kò gbúdọ̀ mú ẹ̀gàn láyé. Ọ̀tá ò gbúdọ̀ dójútì wọ́n sẹ́. Ojú ìgbàgbọ́ ò ní tì ọ́. Àdúrà ò ní já òkulẹ̀ láyé o. Ó yẹ ra àánú gbà, ẹ rórí ọ̀fẹ́. Receive the grace of the Lord. Let Jehovah God answer you. Turn you all around. Let all the world see. Kọ́rí ìyanu rẹ̀, kọ́rọ̀ ògo rẹ̀ sẹ́. Lórí ìdáwọ́lé rẹ̀ ní gbogbo. Kábíyèsí. Bàbá, jẹ́ kánú mi kó ṣe ọ́ nínú ọdún yìí. Mo níwájú òun ayọ̀ fún mi, ó yá káyé rí sẹ́. Jẹ́ kánú mi kó ṣe ọ́, má jẹ́ n jìyà. Olúwa, má ohun ayọ̀ fún mi. Bàbá, ó yá, má jẹ́ n jìyà, má jẹ́ n mòṣì, má jẹ́ n mẹ̀tẹ́. Ó yá, ó yá, sọ fún ọ lọ, má jẹ́ n jìyà, má jẹ́ n mòṣì, má jẹ́ n mẹ̀tẹ́ láyé. Ó yá, mo ní má jẹ́ n jìyà, má jẹ́ n mòṣì, má ó yá, ayé rẹ ò gbúdọ̀ jìyà sẹ́. Mo ní má jẹ́ n jìyà, má jẹ́ n mòṣì, má jẹ́ n mẹ̀. Ọlọ́run mi, mo ní má jẹ́ n jìyà, má jẹ́ n mòṣì, má jẹ́ n mẹ̀. No shame, no suffering, má jẹ́ n jìyà, má jẹ́ n mòṣì, má jẹ́ n mẹ̀tẹ́ láyé. O ò gbúdọ̀ mọ́ lórí ọmọ o, ò gbúdọ̀ mọ́ lórí aya, o ò gbúdọ̀ mọ́ lórí iṣẹ́ rẹ o, ò gbúdọ̀ mọ́ lórí ilé rẹ o, ò gbúdọ̀ mọ́. Mo ní má jẹ́ n jìyà, má jẹ́ n mòṣì, má jẹ́ n mẹ̀tẹ́ láyé. Ẹ porúkọ Jésù. Ìyanu tèmi ni mò ń fẹ́, Ọlọ́run. Ìwọ tí o lè ṣe ohun gbogbo ní ohun gbogbo. Ìwọ tí agbára rẹ ká. Ìwọ tí orúkọ rẹ sì ju orúkọ lọ. Ọmọ náà, mo fẹ́ kó lanu kó o pe Jésù níbi tó wà sẹ́. Ó dá kí ìyanu rẹ kó tẹ̀ ọ́ lọ́wọ́. Ó dá kó o rí bá ti ṣe. Ó dá kó o rí ọ̀nà gbégbá ní ọdún yìí. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fi ìyanu tèmi fún mi. Ìyanu tí ayé ó mọ̀ pé mo ní ọ, mi gbọ́dọ̀ máa bọ́ ọ sọ kí ọlá rẹ máa hàn lára mi. Ah, ah. You can't be working with God and His glory will not be revealed in your life. Mi lè pè ọ́ ní bàbá Kí ayé mi máa rìn ṣẹ́. Ẹ pe orúkọ Jésù. O ò lè pè ní Ọlọ́run kí ayé ẹ rí bákan náà bẹ́ẹ̀. Ẹ pe orúkọ Jésù. Fi ìyanu tèmi fún mi, bàbá. Give me my miracle. Ìyà oríire ò gbúdọ̀ tún jẹ mí. Ó dọ́ ọmọ kìnìún a máa ṣaláìní, ebi a máa pa wọ́n. Ó láwọn tó gbẹ́kẹ̀lé ìwọ. Gbogbo agbára tó ń jẹ́ kí n ṣaláìní ohun rere o, gbogbo agbára tó bá mi ń dù ú, gbogbo agbára tí ń gbáre sọnù mọ́ mi lọ́wọ́, ẹ pe orúkọ Jésù. Olúwa, kọlu agbára náà. Destroy such power that is robbing me of my blessing. I can't be walking with you. I can't call you my father and my life remain the same. Ó yá, dáwọ́lé ayé mi, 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 dáwọ́lé ayé mi. Let them touch the life of this one, oh God. Dáwọ́lé ayé àwọn èèyàn yìí. Touch their life, touch their life, oh God. Olúwa, dáwọ́lé ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Olúwa, dáwọ́lé ayé àwọn èèyàn yìí. Lay the hand of your power. In Jesus' name we pray. Nígbà tí Lásárù kú, when the Lazarus died, people believe Jesus should have helped him. Gbogbo èèyàn nígbà bóyá kí Jésù ràn lọ́wọ́, wọ́n sọ believe pé Jésù ọ̀rẹ́ rẹ̀ ni, is the friend of Jesus Christ. Is that not the same Jesus your friend? Is that not that the same Jesus Christ your friend? Jésù yẹn náà ni ọ̀rẹ́ wa, òun la bá ní dárò that you can. Ọ̀rẹ́ wo la ní bí Jésù? There is no friend like Jesus Christ. Ọlọ́run, ẹ sọ fún Jésù, "Jesus, my friend, arise for my help." Dìde fún ìrànlọ́wọ́ mi. I'm trusting you for a child. Mo gbọ́ gbọ́ fún ọmọ. I'm trusting you to move forward. Mo gbọ́ gbọ́ láti tẹ̀síwájú ní ọdún yìí. I'm trusting you for a new thing. Mo gbọ́ gbọ́ fún ohun tuntun nínú ayé mi. Mo ẹ orúkọ Jésù. Jésù ma ọ̀rẹ́ mi. Jesus, my friend. Ask her to arise. Tó o bá dìde fún Lásárù. If you rise, lipatotoliaba. If you arose for Lazarus, arise for my life. Tó o bá dìde fún ní Lásárù ní ìgbàanì, agbára ẹ sọ pé ó wà síbẹ̀ lénìí. Mayele moko soto yebo. Let Jesus arise for you in the name of Jesus. Dìde fún ìrànlọ́wọ́ mi. Ika papa, stand up for my help in the name of Jesus. Ó máa ka talima ní o. Sọ fún Ọlọ́run kí Jésù kó dìde fún ìrànlọ́wọ́ ayé rẹ ni. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi. Jésù, ràn ayé àwọn èèyàn lọ́wọ́. Ràn wọ́n lọ́wọ́. Ràn wọ́n lọ́wọ́. Help them, O God. Ràn ayé wọn lọ́wọ́. Help them, O God. Ràn iṣẹ́ wọn lọ́wọ́. Help them, O God. In Jesus' name we pray. Tell the Lord, somebody tell the Lord. Àti gbé ìgbésẹ̀. I'm looking at something now. Gbogbo wọn kan báyìí. Àti gbèsè nira. To take a step is difficult. I'm talking to somebody right now. Mo ń bẹ́ nìkan sọ. I'm talking to somebody right now by God's grace. Mo ń bẹ́ nìkan nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Àti gbé ẹsẹ̀ ó nira. To take a step is difficult. Ah, Lord, help me to take every step of my life. Àti gbé ẹsẹ̀ ìṣerere ó nira. Help me to take that step of moving forward. Olúwa, ràn mí lọ́wọ́ láti gbé ẹsẹ̀ ìtẹ̀síwájú. Àti gbé ẹsẹ̀, gbogbo agbára tó so ẹsẹ̀ ayé mi mọ́lẹ̀, that tie your feet down not to move, not to move. Gbogbo ipá tó de ìgbésẹ̀ mi mọ́lẹ̀ to take that step, gbogbo agbára kágbára, Olúwa, bà agbára náà jẹ́. Lord, I'm taking my step into fulfilment. Mò ń gbé ìgbésẹ̀ sínú àṣeyọrí. I'm taking my step to abundance. Mò ń gbé ìgbésẹ̀ sínú ọ̀pọ̀lọpọ̀ yanturu ní orúkọ. I'm taking my step for a new things. Mò ń gbé ìgbésẹ̀ fún ohun ọ̀tun. I'm taking my step for favour. Mò ń gbé ìgbésẹ̀ fún oore ọ̀fẹ́. Alimatolimatalàlàlàdà tèdìmọ̀kóso tòtòlí pẹ̀rẹ̀ mànímàní mẹ̀kẹsẹ̀tẹ̀ mọ̀nànàmàkó tòtòrìmàkà kàlímà usàtẹ́lìmàkúsàtẹ́ màyílìmàkàtàlíbàtẹ́ tàlìmànímà usàtàlìmà ó làbràndọ́bẹ̀ rabàtẹ́ ní orúkọ Jésù. Ó yá, gbé ìgbésẹ̀ ìyanu ní orúkọ Jésù. Gbé, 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 gbé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. I'm hearing this name in my ear, but I'm thinking maybe in my thought. Mo rò pé èrò ọkàn mi ni, but I have nothing to do with that. I have nothing to Amina, Amina. Hallelujah. Can I say Aminat? Let me add it good. Where Pastor ẹ pè dáadáa náà, ẹ bá ń fakọ́ sí pé Aminatu. I'm very sorry. I'm very ṣùgbọ́n ẹ pè dáadáa. Aminat. So I'm hearing it in my ear. Mo ń gbọ́, mo ń gbọ́. Even it's strange to me because I don't really know anyone specifically. I can say that I don't know anyone like that physically. Like, I don't know someone like that. Not that the name is not good. It's not that what I'm saying. The name is good, but I don't know the person like that. So and it's keep on ringing in my ear, and I begin to think, well, you see, I know, I may not, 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 I may not. To be surprised, let the prayer finish. I may not even going to call yourself. Hallelujah. Father, what is about Aminat? Lord, kí ló ń ṣe nípa Amina yìí? Ẹni ọmọ Ísírẹ́lì, ẹ gbogbo ogun ẹ̀yìn kó padà nú ayé ẹni yìí. Àmín Jésù. I pray for the liberty of that very person. Mo béèrè fún ìtúsílẹ̀ ẹni yẹn. And I pray for deliverance of this person. Mo béèrè fún ìtúsílẹ̀ ẹni yìí. That Jehovah God set you free totally. Kí Ọlọ́run kó tú ọ sílẹ̀ pátápátá. Let God begin new things in your life. Kí Ọlọ́run ọ̀run kó bẹ̀rẹ̀ ohun ọ̀tun nínú ayé rẹ. Thank you, my daddy. As from today, láti òní lọ, ó yá bẹ̀rẹ̀ sí ṣe rere. As from today, látòní lọ, mo sọ̀rọ̀ àṣẹ sínú ẹni yìí o. Tó ẹ pé o bá tó ń gbọ́ mi, whether you are listening to me and whether you don't, whether you, the person, because sometimes it probably don't be the person is here now and the person probably listen to that. I've seen that sometimes, like even the person is not in the prayer, but maybe later the person is, you send it to somebody and he's playing the prayer and that's the person. So I don't know. Ọlọ́run ló mọ̀. I don't know. Èmi àkànṣe tèmi máa kúrò ńbẹ̀. Like as some, when you hear this voice, láti sísí lọ, tó bá ti gbọ́ ohùn yìí, let your life begin to prosper. Ohùn yìí kó di àṣẹ nú ayé rẹ. Ohùn tí mo sọ yìí, as from this moment, láti sísìn lọ, let your life begin to prosper. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Ẹ pé orúkọ Jésù. Daddy, put the work of the wicked to an end in my life. Jẹ́ kí iṣẹ́ àwọn ìka ènìyàn kó dópin nínú ayé mi. Lord, put the work of the wicked one to an end in my life. Jẹ́ kí iṣẹ́ àwọn ìka ènìyàn kó dópin nínú ayé mi. Put the work of the wicked to an end in my life. Jẹ́ kí iṣẹ́ àwọn ìka ènìyàn kó dópin nínú ayé mi. Ẹ kó orúkọ Jésù, Ọlọ́run Ísírẹ́lì. Let the works of the wicked, iṣẹ́ ìkà àwọn ènìyàn kó dópin nínú ilé mi. Let the work of the works of the wicked, iṣẹ́ ìkà àwọn ènìyàn kó dópin nínú iṣẹ́ mi. Wọ́n lọ́nà lánàá kó gbàdúrà sẹ́. Olúwa, jẹ́ kí iṣẹ́ ìkà àwọn ènìyàn ní orúkọ Jésù come to an end in my life. The works of the iniquity, the works of the wicked ones, in the name of Jesus, let it come to an end lórí iṣẹ́ mi, in that your business, in that your life, in that your marriage. Let the works of the wicked, iṣẹ́ ìkà àwọn ènìyàn kó dópin lórí iṣẹ́ mi. Somebody pray. Olúwa, jẹ́ kí iṣẹ́ ìkà àwọn ènìyàn kó dópin lórí ayé mi. Somebody tell the Lord. Iṣẹ́ ìkà àwọn ènìyàn, the works of the wicked, let it come to an end. Iṣẹ́ ìkà àwọn ènìyàn ní ìdáwọ́lé mi gbogbo, Olúwa jọ̀ọ́ dópin. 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 Gbàdúrà sẹ́, jẹ́ kí iṣẹ́ ìkà àwọn ènìyàn, the works of the wicked, iṣẹ́ ìkà àwọn ènìyàn, the works of the wicked, iṣẹ́ ìkà àwọn ènìyàn, ó yá bàbá, ẹ fi òpin sí iṣẹ́ ìkà àwọn ènìyàn. Ó yá dópin, ó yá dópin, dópin nínú ayé mi lónìí. Mọ̀nàmínànúmàwùsàtẹ̀ gàlìmàkúlàbàkàtàyàbà lòbàrúbàtú tẹ̀lé pàtẹ. Orúkọ Jésù, iṣẹ́ ìkà àwọn ènìyàn, sọ agbára nu o, sọ agbára nu o, sọ agbára nu o, sọ agbára nu o, sọ agbára nu o. Bàjẹ́ lónìí. Destroy the works of the wicked, the plans of the wicked. Iṣẹ́ ìkà àwọn ènìyàn láti gbaṣọ lára mi, to tear my cloth, láti sọ mí sí kolobo, ní orúkọ Jésù, di asán lónìí. Lọ́rọ̀ náà kó gbàdúrà, di asán lónìí. Gbúàdúà lórúkọ Jésù Kristi yìí Olúwa wa. Do you believe, excuse me, do you believe that your prayer is working for you? Pé àdúrà rẹ ń jẹ́ fún ọ. Do you believe that your prayer is working for you? Ìjọ gbàgbọ́ pé àdúrà yẹn, sometimes you probably don't see it now. O lè má rí báyìí o, but something is going behind the scene. Èmi nígbàgbọ́ bẹ́ẹ̀. You probably don't see it now, but something is going behind the scene. Nǹkan kan ṣẹlẹ̀, is happening behind the scene. The hand is touching hand, ọwọ́ ń kan ọwọ́. You will see you will totally free. Wàá rí i pé o ti gbá gbogbo ìtúsílẹ̀ rẹ, because I know this God. Ó mọ̀ pé Ọlọ́run, he has a plan. Ó ní ètò. As he has the plan for the whole world, bó ṣe ní gbogbo ètò fún gbogbo àgbáyé individually, he also has a plan for you. Ní ìkankan, ó ní ètò fún àwa ìkankan. Ní ìkankan wa, he has the plan. God have a plan for everyone, for us individual, and his plan will surely come to pass. The counsel of the Lord will stand over your life. Èròǹgbà Ọlọ́run ni ó wá sí ìmúṣẹ lórí ayé ẹ̀. Say that amen louder. Káìmà káìmà ṣáìdà. Èròǹgbà Ọlọ́run, the plan, the counsel of God. Ètò Ọlọ́run, èrò Ọlọ́run ni ó wá sí ìmúṣẹ ní ọdún inú ayé ẹ̀. Gbogbo ètò tó yàtọ̀. Àmà kálímà kàlàbàgàyà kàlímà gàlàbàgàdà kàlímà gàlàbàgàdà kàlímà kòsòtòlìà lè prendo dodoga kàlímà kòsèkètè làbírẹ́ndèlìà. Ní orúkọ Jésù, ètò Ọlọ́run ni ó wá sí ìmúṣẹ. In Jesus' name we pray. Mo porúkọ Jésù lọ́wọ́lọ́wọ́ báyìí. Anyone that is praying negative prayer over my life, ẹnikẹ́ni tí ń gbàdúrà òdì lórí mi. Ṣe pé àwọn kan lè wà, ẹ kí n sọ fún ọ, àwọn kan lè wà tẹ́ pé even òde onígbàgbọ́ ni wọ́n o, onígbàgbọ́ ni wọ́n o, onígbàgbọ́ ni wọ́n o, ṣùgbọ́n wọ́n ń gbàdúrà òdì. Arábìnrin tí mo sọ pé ó sọ pé òun fi ẹlẹ́dẹ̀ pààyàn yẹn, ẹni tó ló bá wọn ṣe iṣẹ́ yẹn, pásítọ̀ ló pe o. Ó ní brother àwọn pásítọ̀. Mo ní ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, brother rẹ kí ni? Bẹ́ẹ̀ ni mo sọ. Kò sọ pé bàbá ẹ èèyàn lè no fàdúrà. Under Jesus Christ, everybody can hide. Let me use that word. Lábẹ́ Jésù, gbogbo èèyàn ló sá síbẹ̀, ṣùgbọ́n Jésù mọ àwọn tiẹ̀. Nǹkan tó kọjá, everybody can come under Jesus Christ, so it's not funny. So àwọn pastor lè máa ń ṣe báyìí, àwọn pastor kan máa ń ṣe báyìí. It's okay, you can say that, it's okay, because everyone hide under Jesus. Gbogbo wa la sá síbẹ̀. Every one of us, we hide under him. Àti onígbètúgbètú, gbogbo èèyàn ló ṣàwà ń bẹ̀, ṣùgbọ́n òun ló mọ tàwọn tiẹ̀. Eléyìí ó ti o, ẹ̀kọ́ ń pè ní tèmi ni, kò ń ṣe tèmi o. Hallelujah. So Jesus knew. So and I know where I'm going. Torí ohun tí mò ń wò yìí mo fi ń sọ̀rọ̀. I'm looking at something. Mo ń wo kankan ní. That's why I'm talking to you. Gbogbo èèyàn tó ń gbàdúrà òdì, àdúrà lọ́nà àwọn ń gbà. Èmi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin àtiwọ́ o. Mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin ìwọ àti ẹ̀, ṣùgbọ́n àdúrà lọ́nà àwọn ń gbà, ṣùgbọ́n òdì àdúrà ni. Ẹ o, ẹnìkan náà ń sọ ọjọ́ kan ní, "My friend." Mo ní ẹ pásítọ̀ náà ló sọ̀rọ̀ yìí o. Ó ní òun lọ́rẹ̀ẹ́ kan. Mo ní ọ̀rẹ́ wo ni? Ó ní ọ̀rẹ́ yẹn, ó ní ọ̀rẹ́ yẹn wà diabolic. Ah, mo ní kílẹ̀ wí? Ẹ ní pé ọ̀rẹ́ yẹn wà diabolic. Kò yé mi dáadáa, ọ̀rẹ́ yẹn ò tètè yé mi pé diabolic yẹn strange sí mi. Mo ní báyìí diabolic wo ẹ pé Iṣẹ́ Ọlọ́run náà ló máa ń ṣe, ṣùgbọ́n ó ti ní power kan tó wà diabolic. Bẹ́ẹ̀ ni, ìránṣẹ́ Ọlọ́run náà ni, ṣùgbọ́n ó tún gbé diabolic ni. Ẹlòmíì tó bá lórúkọ Jésù títí tí ò bá ṣe, á ràn Jésù lọ́wọ́. Gbà tó bá pe Jésù títí, Jésù ò dáhùn, á fi kan dáhùn Jésù. Ò ní ṣìrìn, ṣàmì dáadáa. Ò ní ṣìrìn, ṣàmì dáadáa. Ẹ pe orúkọ Jésù. Ẹnikẹ́ni èyí tó ń gbàdúrà òdì nítorí tèmi, ẹni tó ń gbàdúrà òdì nítorí ayé mi, that is praying wrongfully prayer against your life. Bálámù àti Bálákì, wòlíì Ọlọ́run ìkan pé rẹ̀ ní wòlíì Ọlọ́run o, ṣùgbọ́n kò ń ṣe wòlíì tí Ọlọ́run kọ̀ pé, ah, ṣé wọ́n tún fẹ́ lọ tó fẹ́ ẹni tó fẹ́ ṣépè fún yàn, tó fẹ́ fi hàn rèé. Ẹ pe orúkọ Jésù. Gbogbo èèyàn tí ń yajú ká, èyí tí ń gbàdúrà òdì nítorí, that is praying negative prayer nítorí ayé ẹ, ẹni tó ń gbàdúrà òdì, that is praying negative àdúrà ló láwọn ń gbà pé àwọn mímì kó lọ ní babaláwo, ṣùgbọ́n àdúrà ni máa fi bá tiẹ̀ jẹ́. Ẹ pọ orúkọ Jésù. Olúwa yí ẹ̀bẹ̀ wọn dànù. Kólì màkàlì màrádà. Gbogbo tó ń bẹ̀ lórí ayé mi o, gbogbo tó ń béèrè fún lórí ayé mi fún ibi, gbogbo tó ń demand lórí ayé mi, gbogbo ẹni tó ń béèrè fún ìṣubú rẹ, ó yẹ tí ń gbàdúrà òdì, that is praying negative prayer, Olúwa yí àdúrà náà dànù, má jò ó gbà ní orúkọ Jésù. Gbogbo àdúrà òdì lórí ọmọ mi, ní orúkọ Jésù, má jò ó gbà. Gbogbo ẹni tó ń bínú sí mi, gbogbo ẹni tí ń lépa mi, ní orúkọ Jésù, gbogbo ẹni tó sọ pé wọ́n ń lépa òun tó wọ́n ń lépa tiẹ̀, ah, mo ní kó gbàdúrà gbàdúrà. Ẹni tó sọ pé ìwọ, that said you that you are pursuing that very person, ẹni tó sọ pé ìwọ ń lépa òun, ìwọ ló ń lépa òun, ìwọ ló ń lépa òun, tó wọ́n ń lépa tiẹ̀ and is pursuing you, ní orúkọ Jésù, Olúwa dójútì, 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 dójútì ẹni tó sọ pé mò ń lépa òun tó wá ń lépa mi, ní orúkọ gbúàdúà, orúkọ Jésù Kristi Olúwa. Is the question that ṣé wọ́n lépa rẹ̀? Now the question is, are you pursuing the person? Are you fighting against? Gbà mí, ẹlòmíì lè má lépa ẹlòmíì, ó lè jẹ́ pé àdúrà ni wọ́n ń gbà tí Ọlọ́run fún ní ìfọ̀tí, gbà tí Ọlọ́run fún ní ìfọ̀ tó ń fún káfà tó ń tí ń jàn pópó náà gbà, ìwọ náà ń ṣe òun. Mo ti rí ẹnìkan náà tó sọ ń ṣe jú mi rí, ẹni ẹ sọ ṣe ẹni ẹ ń ṣe òun ni, ẹnì kejì ò sì ṣe é lóòótọ́. Ẹnì kejì àdúrà nìyẹn ń gbà. Mo mọ̀ dáadáa pé aládùúrà ni, torí pé èmi náà gbàdúrà fẹ́ni yẹn náà. Ẹnì kejì sọ pé eléyìí ń ṣe òun, ó ní pé ẹni pé ẹni ń ṣògùn sóun. Ohun tí mo sì mọ̀ pé ẹni yìí kò ń ṣògùn, ṣùgbọ́n àdúrà ó kẹ́ńdẹ́kẹ́ńdẹ́ ni ó ń gbà. Pàtẹ́nì kejì sọ fún pé ó ń ṣò pé ní ń ṣe òun. Ọ̀rọ̀ tí mo sọ ni pé mo bẹ̀rẹ̀ sí wò àdénú bí àyẹn náà bẹ̀rẹ̀ sí múra tì yẹn pé àníṣe ń ba tiẹ̀ jẹ́ náà ni. Hallelujah. Ohun tí mo ń try àti explain fún yín nìyẹn. Ẹnìkan tó ní pé ìwọ ló ń ṣe òun, hallelujah, tó ní ìwọ ló ń ṣe òun, pé òun ò wá dìde sí ìwọ, ìwọ tiẹ̀ kékeré lòun gbé, Ọlọ́run ló gbèjà tiẹ̀, tó wá ń gbàdúrà òdì nítorí ayé ẹ̀. Ẹ pọ orúkọ Jésù. Olúwa dá ojú tì í. Ìwọ ṣáà má robi kò. Tó bá fẹ́ kọ́lọ́n kó fún ẹ ní ìṣẹ́gun, má robi kò ọ̀tá ẹ o. Má ro ọ̀pọ̀lọpọ̀ tó bá gbàdúrà míì, Ọlọ́run kọ̀ wò pé ah, gbàdúrà tẹ́lẹ̀ mi bá gbàdúrà tán báyìí, àdúrà mi èpè là ń ṣẹ́. Let me just do that. You are just cursing. Kò ń ṣàdúrà, èpè ní. Kò ń ṣàdúrà. Mo ní ó lè dùn létí wa, kò sẹ́ni tí gbogbo wa ní o. Ó lè dùn kẹ́mi Ọlọ́run kó kọ́ wa mọ̀ ṣe ni. Gbà mí, some prayer point á dùn, gbogbo á pariwo Olúwa. Ọlọ́run pé èpè ló ń ṣe yìí, kí ló ń sọ yìí? Èpè rèé. Ẹlòmíì gbogbo ẹ kí gbogbo ọmọ wọn kó kú dànù, kí gbogbo wọn rán. Èpè ní gbogbo yẹn, èpè ní. Wọn pé Olúwa sọ bẹ́ẹ̀ pé fìjà fún àwọn tí ń bá mi jà. I know that, I know all that too. Ṣùgbọ́n Ọlọ́run is a patient God. Tó bá rí bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run náà ti pa, torí pé wọn náà ti ṣe ọmọ ẹnìkejì rí, tó tẹ ọmọ ẹnìkejì lẹ́sẹ̀ rí o. You have offended some people too.
Tẹ́pẹ́ tọ́lọ́ba tọ́lọ́ba tólúwa bá ń sàmì ẹ̀ṣẹ̀ bó ṣe sọ, ó ń ta ládùn ìwọ gan tó ń gbàdúrà yẹn gan eré tètè. Èmi gan pásítọ̀ bẹ́ẹ̀ màá ti túlẹ̀. Hallelujah. So Ọlọ́run máa ń wò ó ní sùúrù. Ohun tí mò ń sọ yẹn kò rí bẹ́ẹ̀, ìwọ náà ṣẹ̀rí. Jẹ́ kí n fàánú gbà náà. Olúwa, jẹ́ kí gbogbo ọmọ wọn, jẹ́ kí gbogbo, jẹ́ kó ṣubú ọmọ, kó ṣe kíní. Èpè ní, èpè ní. Is it not New Testament we follow now? Is it not New Testament? Ọ̀rọ̀ Ọlọ́run ìjọ orí New Testament nípa but Old Testament bíi pé tí májẹ̀mú láíláí ò bá ní have no fault, there is no need for a new one. Kí ni Jésù sọ? Only when you have your friend. I'm not talking about a spiritual battle. I understand the spiritual battle. Pé a pastor kò yé pastor yẹn ni. I understand. Mo ní I know there's a spiritual battle. I know that 100%. But there's a line to it where God will listen. Because ìwọ náà nǹkan díẹ̀ tí ẹlòmíín ṣe, ọ̀tá ẹlòmíín náà ló jẹ́ tí ẹlòmíín náà ó mọ̀. Ọ̀rọ̀ tó sọ lẹ́yìn ẹlòmíín náà tó dùn ẹnìyẹn, ọ̀tá ló jẹ́. So tó bá rí bẹ́ẹ̀ pé Jésù máa pa gbogbo wọn lọ, ó yá, àdá, jẹ́ kí gbé oró sọ́nú lé wọn, ẹjọ́ ń ya wèrè dànù. Èpè ní, èpè ní. Ẹ̀yin so bá tó bá ní, I speak for myself. I speak for myself. Mine is I believe Olúwa gbà mí, Olúwa gbè mí níjà. I believe that. Bó ṣe máa gbà mí, I is going to fight for me. Wàá mọ̀, wọ́n lè ya wèrè dànù, wọ́n sì lè kú dànù. Ìyẹn kù sọ́wọ́ Ọlọ́run. So I don't deny all that kán ya wèrè dànù, kán sì kú dànù, mi ì deny ẹ̀, but ìyẹn kù sí ọwọ́ Ọlọ́run. Olúwa gbà mí, jà fún mi. I believe that. Ah, pastor yẹn mú kékeré fún wọn ni ojú àwọn ará bíi wọ́n wicked gan. I know. Ìwọ Ọlọ́run kọ́ ló máa ṣe, bọ́lá ló máa ṣe, ṣèbọ́lá ló máa gbẹ̀san, àbí ìbọ́lá ló máa jà fún ọ. Ọlọ́run aláàánú ni, a kò máa wò wọ́n, èèyàn apẹ́nu ya o. I'm telling you the truth. Olúwa, ẹ bá béèrè fún ikú fún ọ̀tá ẹ̀ kó kú kíákíá, ẹni á pẹ́nu yà, because orí ọ̀fẹ́ tó wà fún ẹ, ó wà fún ẹni yẹn náà. Tó bá jọ́ ọmọ ìgbàlà ńkọ́, tàbí kò ní kú. Even tó bá lọ jẹ́ ẹni yẹn bá lọ jí ọmọ ìgbà, ẹnìkan lè, ẹlẹ́mí lè lẹ́mìí èṣù lónìí kó jẹ́ ọmọ ìgbàlà ni. Someone can be a evil person today and ọmọ ìgbàlà ni. Tẹ́pẹ́ Ọlọ́run ṣì máa gbà á. I mean, we know, do we not hear the testimony of many people at the end they surrender to Jesus Christ as their personal saviour? Ìwọ́n dẹ̀ ń béèrè ikú fún, ó sì ń ṣe ẹ́, ó sì ń fi iná mọ́ ọ. Iná yẹn á pẹ́ o, torí pé ìgbàlà wà lórí ẹ̀. Pa mi ní pa ọmọ ìgbàlà ní nà án. Àní bàbá bá ń pa ṣeléṣe, bá mi ta lọ́fà, ọfà olóró, bá mi pa, bá mi pa gbogbo ọmọ ẹ̀, yóò sunkún, jẹ́ gbé oró, ìgbé oró kó sọnù lé ẹ̀ jẹ́ kó. Aláàní ààrẹ mú wọn. Orí ọ̀fẹ́ náà wà fún ẹni yìí náà. Ní sùúrù fún mi, mo ń gbọ́ nǹkan tó sọ. Ó dàn, jẹ́ ká wò ó, jẹ́ ká fún ní sùúrù díẹ̀. Ọdún kìíní, Ọlọ́run ṣe ń fún sùúrù. Ọdún kejì, ó ṣe ń fún sùúrù. 3 years, 3 years, ó sì ń fi ara ní wọ́. Ọlọ́run sọ pé sùúrù ló ní sùúrù, wàá ní sùúrù ní ọmọ mi o. Ṣùgbọ́n tó bá ní kó gbà ọ́, kó jà fún ẹ, ó wá kù sọ́wọ́ ẹ̀. Ó lè fi gbàlà kọlù ú, ó lè ó lọ́mọ tó máa ṣe. Yes, I know many people have questions to this. Many people have their own opinion. Pastor Yorùbá kan tó ń sọ ní kọ̀tọ̀kọ̀tọ̀ ló ń sọ, kò ka Bíbélì ẹ̀ dáadáa. Ọ̀tọ̀ ni mo yẹ mi ká dáadáa, mo mọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí mo ń bí Ọlọ́run ṣe ń rìn. Mo mọ̀ pé Ọlọ́run pààyàn. I know Ọlọ́run pààyàn. Mo mọ̀ pé Ọlọ́run máa ń pààyàn. I know God kills. I know God, yeah, Ọlọ́run máa ń pààyàn dáadáa. Ó máa ń pa, yeah, ó máa ń pa the wicked one. Ó máa ń pa. God kills. But kó tó pa, it takes time. Kó tó kọlù, kó tó pa, it takes time. But ó lè gbà ọ́. Even though kọ́lọ́run pọ̀ ọ̀tá, even though when God kills the enemy, yóò mean ẹ̀mí ni ẹ̀mí ẹ̀. I told you, somebody told me one day, ó ní màmá òun fẹ́ kú. Wọ́n ní ẹ̀, ó ní màmá òun fẹ́ kú. Ó ló wá pè òun, wọ́n ní kó ń gbé ẹnu wá. Ó ní àtòrí pé màmá gan bí àwọn dentist ò pọ̀ púpọ̀. Ó ní màmá òun fẹ́ pọ̀ nǹkan sí òun lẹ́nu. Ó ní màmá òun ní kó ń wá. Òun ló fẹ́ lára ẹ̀ sọ fún mi o. He told me by himself.
Bí kò ń wá màmá òun gbà tí màmá yẹn fẹ́ lọ, bí àwọn ọfà ti bá màmá, ó ní bí kò ń wá, ó fẹ́ pọ̀ nǹkan sí òun lẹ́nu. Ok, kárí irú yẹn, ó ní bó ń sọ, ah, ó ní máa yàtọ̀ létà sọ pé, ah, kó tí mo kó ń gbà, ah, mo ní kí ni I should have received it. The mother called him, "Come." So ọ̀tá ẹlòmíì, ọ̀tá mi lè fara gbagba, ó lè gbéṣẹ́ lèmi lọ́wọ́, ó ti fara gbagba o, ó ti lè pa ẹ bá mi wò ó, òun ti ṣubú, ṣùgbọ́n ẹni ẹ ṣàánú, ẹ má jò lọ o. Ṣùgbọ́n gbogbo ọ̀tá tó dìde sí ọ, every enemy that rise against you, the Lord will shame them. Say that amen. Gbogbo èèyàn kà tó dìde sí ọ, gbogbo àwọn èèyàn ìjẹ, àwọn kan wà, God has to kill them, I know that. Gbogbo àwọn kan wà pé Ọlọ́run máa pa wọ́n ni. Gbogbo àwọn tó dìde sí pé kò ṣe pé lójú àwọn wàá ṣe, that they have said it in their heart that the Lord will clear them out of the way. The Lord will remove all the enemies that they have vowed with their life. Àwọn tó ti fi ara wọn bú, àwọn tó ti fara wọn gún pé àníṣe, tó ti fara wọn ré pé àníré yẹn kò gbàgbé ẹ̀. Ẹ pe orúkọ Jésù. Gbogbo tó bá ti ń gbàdúrà òdì nítorí ayé mi o, where they are praying negative prayer over my life, gbogbo ẹni tó ń yí àdúrà padà ní orúkọ Jésù, gbogbo ẹni tí ń gbàdúrà òdì, gbogbo ẹni tí ń fi mí ré, gbogbo ẹni tí ń fọmọ mi ṣépè ní orúkọ Jésù lórí ayé mi sẹ́, Father, destroy their plans right now. Ó yá, yí àdúrà wọn dànù. Ọmọ náà lanu kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Kàyílì àlìyà kàlímà lúnà màkúsàtẹ màyílì mọ̀kó pẹ̀rẹ́pẹ̀tẹ manamba kutateli mandegi monoma rupata patata teteteli makoto topra le prando tede pate le prando perapate teteli prade. Olúwa, yí wọn dànù. Ó yá, yí wọn dànù. Gbọ́à dùà orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan gbàdúrà, ẹni tán rán bọ̀ wá bá mi, Olúwa dójú tì í. Ẹnikẹ́ni tán bá ràn tán fẹ́ that they are sending to your life, ẹnikẹ́ni tán òtán rán bá rán yàn sí yàn. Mo ti rí yàn rí tí mo ṣe wo ẹni yẹn báyìí, Olúwa, ẹni tó ń wo lọ́kàn kí ìsára fún o. Àìmọye abẹ́ ni mo sọ pé ẹni tó ń bọ̀ yìí, kí ìsára fún. Ọlọ́run fún wa létí ká gbọ́ o. Àmì o. Bẹ́ẹ̀, hallelujah. Ẹ bẹ́ẹ̀ ni, Ọlọ́run fún wa létí ká gbọ́. Ẹni tó ń bọ̀ yìí, kí ìsá ọmọ arán yàn. Ẹ orúkọ ẹnikẹ́ni tó fẹ́ rán sí ayé mi o, Olúwa dójú tì í. Mò ń bọ̀ sọ̀rọ̀ ní ẹnikẹ́ni tán rán bọ̀ sí ayé mi, ẹni tó fẹ́ ṣiṣẹ́ òkùnkùn, ẹni tó yàn dára rẹ̀. Mọ̀ṣẹ́ bẹ́ẹ̀ nìkan ló sọ pé àwọn fẹ́ lọ bọ̀yàn lọ́wọ́, ẹ jẹ́ kí n lọ bọ̀ lọ́wọ́ lọ tí wàá gbé orí ọ̀fẹ́ Ọlọ́run kò bá fi nǹkan bọ̀ lọ́wọ́, ayé ẹni ò bá dàrú. Ẹnikẹ́ni ètò tó dìde, Júdásì, is it not Judas they sent to Jesus Christ? Sọ máa rán yàn, ta ló lè rí ẹnìyẹn mú o? Ẹ ìwọ ló tó súnmọ́ náà ló mú ẹ. I'm talking to you. Mò ń wo kankan ní, I'm seeing something, that's why I'm telling you. Ẹnikẹ́ni tó fẹ́ fi iṣẹ́ rán sí ayé mi sẹ́, kàlímà kùsàtẹ́lìà, ẹnikẹ́ni èyí tó ti gba iṣẹ́ ọ̀tá ní orúkọ Jésù, tó ti fara rẹ̀ jì láti mú ayé mi mọ́lẹ̀, ẹnikẹ́ni tí ayé gbé wọ̀, tí ọ̀tá gbé wọ̀, dáadáa tó gbé wọ̀ fún mi, ẹnikẹ́ni tó gbé wọ̀ fún ayé mi, tó gbé wọ̀ fún ayé ọmọ mi ní orúkọ láti wá ṣiṣẹ́ ibi, Olúwa dáṣẹ́ rẹ̀ rú. Alimatolibaka, destroy all his work. Ó yá, baṣẹ́ náà jẹ́ lónìí. Ó yá, sọ mí di òmìnira. Ó yá, ó yá, ọmọ Ọlọ́run lánàá kó gbàdúrà. Orúkọ Jésù. Ask the Lord to destroy their works, O God. Baṣẹ́ wọn jẹ́ ní tàtàlì mokosate, bá iṣẹ́ wọn jẹ́ nene mokotori bakata. Orúkọ Jésù, bá iṣẹ́ wọn jẹ́. Gbogbo iṣẹ́ kíṣẹ́ lórí ayé mi, iṣẹ́ náà kó bàjẹ́. Gbogbo tó fọ ara rẹ̀ jì, ẹ̀ tó fẹ́ràn ní orúkọ Jésù, ẹnikẹ́ni tó fi ara rẹ̀ jì fún ayé ọmọ mi. I thank you, my Father, in Jesus' name. Wípé gbogbo ohun yìí, Tèmilọ́lá, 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 gbogbo ohun yìí o, tèmi ní ọlá. Hallelujah. Tèmilọ́lá, ní orúkọ Jésù, orí ọ̀fẹ́ kó dàgbà fún ọ. Àmín. Gbogbo irúgbìn òkùnkùn, every root of evil Root of evil in your life destroy in Jesus' name. Every root of evil destroy in the name of Jesus. Victoria, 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 Victoria. Ní orúkọ Jésù, oore kó dìde fún ayé yìí. Àmín. I Messiah. Thank you, my Father. In Jesus' name we pray. As on today, your life begin to prosper. Látòní lọ kí ayé yín kó bẹ̀rẹ̀ ṣiṣẹ́. As on today, let your life begin to move forward. Leave that oil before the Lord. Now, òróró yẹn sókè níwájú Olúwa. Tell the Lord, say, "Lord, this is my oil." Òróró mi rèé. Agbára àjíǹde kó wọnú ẹ̀. Let the power of resurrection enter into it. Òróró mi rèé. Let the power of resurrection, agbára àjíǹde kó wọnú òróró yìí lọ. Agbára àjíǹde kó wọnú òróró yìí lọ. Agbára, let the power of resurrection, agbára àjíǹde, kí gbogbo iṣẹ́ tó ti dòkú kó jí o. Let every business that is dead, let every womb that is dead come to life. Ní orúkọ Jésù, kí gbogbo nǹkan ọmọkùnrin tó ti kú kó di àyè sẹ́. Kàlímà kálímà kùsàtàlìà kàlímà kùsàtẹ́lì mùkùsàtẹ́ kàlímà kùsàtẹ́lì mùkùsàtà liprando pẹrẹpẹtẹkẹtẹ laprando totoli kẹtẹkẹtẹ. Ohun tí ayé ti gbà sá lọ lára ọkùnrin kó padà wá o ní orúkọ Jésù. Ìlìmà ìlìmà ìlìà ṣètèlìmọ̀tò tèlìmọ̀kòtò laprando parikate. Ní orúkọ Jésù, kó padà wá. Ní orúkọ Jésù, kó padà wá. Ní orúkọ Jésù, kó padà wá. Whatever the enemy have robbed this man, let it return back in the name of Jesus. Thank you, Holy Spirit. Thank you, Holy Spirit. Obìnrin tó bá wà nù ayé ẹ jẹ́ pé ẹlẹ́yà rẹ ló ń ṣe. Mo rí ẹni bá ṣe ń gbàdúrà, mo ṣe as I'm praying, mo rí obìnrin yẹn, ó ń rẹ́, ó kàn rẹ́rìn ni, ẹ̀rín ní rẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹnikẹ́ni, nọ́ọ̀sì, ẹnikẹ́ni tó wà nú ayé rẹ̀, anyone that is in your life, tẹ́ pé ẹlẹ́yà rẹ ló ń ṣe, bó ṣe tó ń rẹ́rìn, tó kàn rẹ́rìn, tó ń rẹ́rìn, tó ń rẹ́rìn, gbogbo ẹ̀mí yẹn, ní orúkọ Jésù, kó pa lọ́lọ́. Àmín. Olúwa ń bẹnu tẹ́ḿpìlì rẹ̀, ó ní kí ayé pa lọ́lọ́. Olúwa ń bẹnu tẹ́ḿpìlì rẹ̀, kí gbogbo ayé kó pa lọ́lọ́. Olúwa ń bẹnu tẹ́ḿpìlì rẹ̀, kí gbogbo ayé kó pa lọ́lọ́. Ó ní ẹ gbórí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, kí ẹ sì gbé yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà ayérayé. Ó ní kí ọba ògo kó wọlé wá. Ó ní ta ni ọba ògo yìí? Olúwa tó ní agbára, tó sì ní agbára ní ogun ni. Ó ní ọba ògo yìí, ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, kí a sì gbé yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà ayérayé. Màílìà kásátálíà kò dálìmà ó sàtẹ́lẹ̀bò pàdímà káfàlì pàtẹ́lì ẹ̀. Gbogbo ẹni tí ń bẹnu ayé rẹ tẹ́ pé ẹlẹ́yà rẹ ní í ṣe ẹ tàlíbẹ̀ yóò kàpálì ẹ̀ tẹ́ sàdílìbà kó sàtẹ́lẹ̀bò kò páyè tẹ́ pé gbogbo ohun tó ń ṣe, ẹ̀rín rẹ ló rẹ́. Ní orúkọ Jésù, Olúwa kó dójú tì. Àmín. Obìnrin àjèjì kàlímà ó sàtẹ́ kàlímà kàtàtẹ́lì bòkòṣòtò yà ràbẹ́ tètè èyí tí ayé gbé tì ọ́ líparapà tètè, Olúwa kó palẹ̀ rẹ̀ mọ́. Àmín. O ní orúkọ Jésù, mo ní kí ọ̀run kó palẹ̀ rẹ̀ mọ́. Àmín. Ó jìnnà sáyé ẹ láti sin lọ. Olúwa kó dá lẹ́jọ́. Mo béèrè fún ìdájọ́ fún kí Olúwa kó dá lẹ́jọ́, kó sì dá ìwọ láre. Gbogbo tó ti ń ṣe lẹ́yẹ ẹgbẹ́ bó ṣe bó ẹ̀rín ẹni rẹ, Olúwa dójú tì í, agbára rẹ̀ kó bàjẹ́, agbára rẹ̀ kó sọnù, kó sọ agbára nù, kí agbára rẹ̀ kó bàjẹ́. Bẹ́ẹ̀ ni ó sì rí látòní lọ. Kó rí ọ, kó máa rí ọ sá. That as of today see you, that he will pick a razor. Kó rí ìwọ, kó rí ẹ sá, kó yíra wájú rẹ, kójú kó tì í. Mo ní kó rí ọ, kó rí ọ sá, kó bẹ̀bẹ̀, kó yíra wájú rẹ, kójú kó tì í, kí wọ́n dẹni ìṣẹ́gun o, kó sì dẹni ìdáláre. Bẹ́ẹ̀ ni kọ́lọ́run kó ṣe fún ẹ, yóò sì ṣe láìpẹ́ yìí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Agbára òróró yẹn, lórúkọ Jésù, agbára Ọlọ́run kó wọnú òróró yẹn lọ.
Ìṣẹ́gun ńlá kó wọnú òróró yìí lọ. Gbogbo yẹn sọ pé mo gba ìṣẹ́gun. I receive my victory. Sọ bẹ́ẹ̀. Say it, I receive my victory. Mo gba ìṣẹ́gun. Ah, I receive my victory. Ohun rere ń bọ̀ fún ọ. Ohun rere ń bọ̀ fún ọ. Ohun rere ń bọ̀ fún ọ. Ohun rere ń bọ̀ fún ọ láìpẹ́ yìí. Ohun rere ń bọ̀ fún ọ láìpẹ́ yìí. Gbàre náà, receive that joy. Ohun rere ń bọ̀ fún ayé rẹ kankan. Ojú ò ní tì ọ́. Olúwa yóò fi ìgbà rọ̀ ọ́ lọ́rùn. Ìgbà ọ̀tun yóò wọlé wá. A new season in your life. A new season in your life. Olúwa yóò fi ìgbà ọ̀tun fún ọ. Ìgbà ọ̀tun, ìgbà ìrọ̀rùn yóò wọlé tọ̀ ayé rẹ wá. As on today you live in peace. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Jésù Kristi Olúwa wa, amen. Lift that your request before the Lord. Say, "Lord, this is my request." Ẹ̀bẹ̀ àdúrà mi rèé. Lord, answer. You told me to ask you. That's why I'm here. Ó ní kí n béèrè. Just tell the Lord in that simple prayer. Lord, you told me to ask you. Ọlọ́run, ó ní kí n béèrè. Just tell the Lord in that simple prayer. Tell him, "Lord, you told me to ask you." No matter what you are asking, don't worry. Tell him, "Lord, this is my request. Ẹ̀bẹ̀ mi rèé. You told me, ó sọ fún mi, in your word to ask you. And you told me that you will do it. Fulfill your word in my life. Mú ọ̀rọ̀ rẹ náà ṣẹ nínú ayé mi. Let me glorify you upon my request. Jẹ́ kí n yìn ọ́ lógo lórí ìbéèrè mi gbogbo. Let this thing that I have written in secret, jẹ́ kí ohun tí mo kọ ní ìkọ̀kọ̀ mi, pay me openly. San fún mi ní gbangba. Father, my Lord and my God, Ọlọ́run mi o, I know you up to something. Mo mọ̀ pé o fẹ́ ṣe nǹkan. That's why you sent me. Ìdí tó fi rán mi nìyẹn. To go and declare your liberty to your people. Láti sọ nípa òmìnira rẹ àti ìtúsílẹ̀ fún ayé àwọn èèyàn yìí. Now I'm here before them. Mo ti dúró síwájú wọn. Daddy, remember your covenant. Rántí májẹ̀mú rẹ o. I want you to remember your covenant. Mo fẹ́ kó rántí májẹ̀mú láṣàlẹ̀ yìí. Even before Monday, mo fẹ́ kí ẹ̀rí ńlá jáde. To know that you are still with me. Kí ni mo pé ó wà pẹ̀lú mi. Thank you, my Father. Jésù ó máa ṣeun o. Jẹ́ kí ìgbé ayọ̀ kó dùn lé ayé àwọn èèyàn yìí. Jẹ́ kí oore ọ̀fẹ́ kó sì pọ̀ sí fún wọn. Kí ìṣẹ́gun kó dé. Jẹ́ kí ayé àwọn èèyàn, let them receive that no matter what they are asking, Lord, do it to your glory. I decree and I declare before them that all glory is yours. Gbogbo ògo bẹ̀ is yours. Gbogbo ẹ̀rí bẹ̀, torí kò sí nǹkan tí mo ṣe, ìwọ ló níṣẹ́, ìwọ ló fẹ́ ṣiṣẹ́. Let everyone have their testimony. Jẹ́ kí gbogbo èèyàn kó ní ẹ̀rí yìí. Remember that your covenant. Rántí ọ̀rọ̀ rẹ. Remember what you plan to do, what you thought to do in your own mind. Ohun tí ìwọ Ọlọ́run pinnu, tó ohun tó fẹ́ ṣe, ìdí tó fi ní kí n wá bá wọn sọ, ohun tó sọ fún mi ni mo wá bá wọn sọ. Jẹ́ kí gbogbo wọn rí agbára rẹ. Let them experience your power and your name alone be glorified. What do you say, Lord? Kí ló sọ, Ọlọ́run bàbá? Oh, thank you, my daddy. Yes, it's God over everything. Ó ní Ọlọ́run lórí ohun gbogbo. Agbára rẹ̀ sì ká ohun gbogbo. It's God over everything. Ah, thank you, my daddy. As long that you believe him, tẹ́ bá gbàgbọ́, as long that you believe him, he will not shame your life. Kò ní dójú tì ọ́. This is a promise for them that trust him. Ìlérí fún àwọn tó gbẹ́kẹ̀lé rèé. As long your hope is in him, tí ìrètí àgbà tí àsìgbà tí ìrètí rẹ ti wà nú ẹ̀. Oh, thank you, my daddy. He is going to always be Of help to you. Is always going to be of help to you. Yóò jẹ́ olùrànlọ́wọ́ fún ọ ní ìgbà gbogbo. As long that your hope is in him, yóò jẹ́ olùrànlọ́wọ́. Yóò jẹ́, is going to be of help to you at all time. Yóò jẹ́ olùrànlọ́wọ́ fún ọ ní ìgbà gbogbo. So shall it be. Thank you, my Father. Iná ogun parẹ́ o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹnìkan, there's an arrow in your hand. Ọfà wà lọ́wọ́ ẹ̀. There's an arrow in your hand. Ọfà wà lọ́wọ́ ẹ̀. Ẹ wá, ó kù sí ẹ lọ́wọ́ o. Ṣùgbọ́n Bíbélì sọ fún mi pé the Lord will shoot at them an arrow. Olúwa yóò ta wọ́n ní ọfà ní òjijì. Ọfà wà lọ́wọ́ ẹ̀. There's an arrow in your hand. And the Bible told me bí ọfà ṣe rí lọ́wọ́ alágbára. Let me connect it together. Bí ọfà ṣe rí lọ́wọ́ alágbára, bẹ́ẹ̀ ni ọmọ. Oh, thank you, my daddy. Bí ọfà ṣe ọfà wà lọ́wọ́ rẹ, arrow. Bí sọ pé bí ọfà ṣe rí lọ́wọ́ alágbára, bẹ́ẹ̀ lọ́mọ bíbí. Oh, thank you, Jesus. Ọfà wà lọ́wọ́ rẹ. Bí ọfà ṣe rí lọ́wọ́ alágbára, bẹ́ẹ̀ ni ọmọ bíbí. Hallelujah. Arrow in your hand. Bí ọfà ṣe bí bíìlì mú, bí ọfà ṣe lọ́wọ́ alágbára, bẹ́ẹ̀ ni. Oh, thank you, my Jesus. Gbogbo ẹni tó wọ́ ọmọ, lórúkọ Jésù, ó yá rí ọmọ rẹ gbẹ́jọ́. Àmín. Ohun tọ́lọ́run fún ẹ yẹn, lórúkọ Jésù, kò di mímọ̀. Àmín. Ohun tó Olúwa fún ọ, whatever God has put in your hand, ohun tó Olúwa fún ẹ yẹn, tẹ́pẹ́ èmi mò ń sọ pé pastor ló kàn ń sọ̀rọ̀, àmọ́ kẹ́tí pastor, you don't know what that pastor is saying. But oh, easy. Do you know that it's easy for me to just come and say something, blah blah and blah and go? I don't want such a thing. I want God to do it. I can easily tell you blah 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 blah. You lè pé èèyàn jàmbúlánú is very easy. Ìgbà mélòó Olúwa sọ lè, Olúwa sọ lè, ìgbà kò rí ìwúrọ̀ èèyàn gan lè kọ́ kó ti gbé sórí kó dùn mọ́ Olúwa máa jùlẹ̀ ni. Ṣùgbọ́n no, I never bet for that. No. Tí n sọ̀rọ̀, even if I don't say anything, it's okay. Kọ́lọ̀ wọ́n tí mo ṣe pé kọ́lọ́run ṣe ohun tó òun ló sọ pé òun fẹ́ ṣiṣẹ́, mi ì kọ lẹ́tà sí, and I don't beg him, mi ì bẹ̀rẹ̀, mi ì bẹ̀. Ohun tó ń sọ, ohun tẹ́mi, what I just demand, ohun tó sọ pé òun fẹ́ ṣe ni kò ṣe. I don't care I he want to do it, let it do it. Ọfà wà lọ́wọ́ rẹ̀, mo pa ní àṣẹ ní orúkọ Jésù, kó di mímọ̀, that very thing to manifest to you. Kí ayé gbọ́ ìṣẹ́gun náà, kó sì bọ́ dúpẹ́ o. In Jesus' name we pray. Amen, amen, amen. In Jesus' name. Hallelujah, hallelujah. Praise the Lord. Ọlọ́run yóò ṣe ohun tó fẹ́ ṣe. Hallelujah. When I pray, remind that the prayer continue by God's grace today. Tomorrow is Sunday, so there's no prayer tonight. There's no prayer tonight, but there's prayer tomorrow night. There's a prayer in, and there's a church service by 11. Our service also, the prayer continue, and also in the afternoon by 3 for the English section, and also by 5 Yoruba section, and midnight also. And by next week, as we are going to next week, by God's grace, also pray with me, pray along with me, that Lord will give us direction. How, I don't know, I have not yet received anything yet that pray for these people, pray for these people. I have not yet met it. But I know that we're going to do a prayer of agreement. And the prayer of agreement, I mean, what the paper that you have that you have been praying upon, I agree with you. And that is going to be on Zoom. I don't want to do it on Facebook, but it's going to be on Zoom. Or there's no need. At least I'm praying with you, so it's going to be on Zoom, so I can able to control that. Let's see how it's going to happen. I think Zoom is okay because many of you maybe just want to pray and go, so you don't want to stay, and I don't want to hold anyone that you have to go to work, because some people love to receive grace. Ah, mi ti fẹ́ lọ, mo fẹ́ gbọ́ orí ọ̀fẹ́, mo fẹ́ gbọ́. It's okay. Hallelujah. So that Lord Jehovah God will help us. So we're going to do that on Zoom. Is Zoom is easy. So far you can join on internet. It's also internet thing, so I can pray with you. You know. So the Lord Jehovah God will do great things in our life. In Jesus' name. Receive your blessing. Receive your glory. And the Lord Jehovah God will do it for you.
In the name of Jesus. Make sure you go to church and serve the Lord. I told you, go and serve. Service is also part of it. Please go and serve. Serve. Serve is the key. Ẹni tó fẹ́ Ọlọ́run, serve the Lord. Ẹ ká sin Ọlọ́run. In service is good. Not only you pray. I told you prayer is not mean that you are serving God. Oh. Prayer means that you are making a request before the Lord. That's not service. Service is what you are doing, that you are touching others. Hallelujah. That's service. What you are doing, touching others. Prayer is you are making a request. That's it. Hallelujah. God bless you. See you in the morning tomorrow by in the service. God bless you. Bye bye.